Tó ń jí owó ìjọba ìbílẹ̀ wọn kó, Akérèdọ́lù ló sọ bẹ́ẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ondo, Olúwarótìmí Akérèdọ́lù, ti yọ ara rẹ̀ kúrò nínú àwọn gómìnà tí Ààrẹ Muhammadu Buhari fẹ̀sùn kàn pé wọ́n ń náwó epo tí wọ́n gbà láti ọwọ́ ìjọba àpapọ̀ àti ti ìjọba ìbílẹ̀ wọn ní ìná àpà. Àkẹ́tì sọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde kan tó fi síta nípasẹ̀ akọ̀wé ìròyìn rẹ̀, Richard Ọlátúndé, lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 3 oṣù kejìlá yìí. Bó tilẹ̀ jẹ́ pé àgbà agbẹjọ́rò náà kò sọ ní pàtó iye owó tó rí gbà nínú àtẹ̀jáde ọ̀hún. Ṣùgbọ́n ó fìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ níjọba òun tẹ́wọ́ gba ìdá 13 owó èlé orí epo àti ìrànwọ́ SURE-P látinú àsùnwọ̀n ìjọba àpapọ̀ láàrin ọdún 2021 sí 2022. Akérèdọ́lù ní àwọn owó ọ̀hún lòun lò láti fi san díẹ̀ lára àjẹsílẹ̀ gbèsè owó oṣù àwọn òṣìṣẹ́ tó wà nílẹ̀ àti fún iṣẹ́ àkànṣe káàkiri ìpínlẹ̀ Ondo. Àkẹ́tì ní òun lè fọwọ́ rẹ̀ sọ̀yà pé òun ná gbogbo owó tí òun rí gbà lọ́wọ́ ìjọba àpapọ̀ bó ṣe yẹ. Bẹ́ẹ̀ ni òun kò fẹ́ kí wọ́n máa ka orúkọ òun mọ́ àwọn gómìnà tó ń jí owó tó jẹ́ ti ìjọba ìbílẹ̀ wọn kó sápò. Lára àwọn àkànṣe iṣẹ́ ìdàgbàsókè tó ní òun fi àwọn owó náà ṣe ní títì ọlọ́dà ní Arárọ̀mí Alápẹ́ níjọba ìbílẹ̀ Ìlàjẹ, Ìkàràmù, Akùnù sí Chainage, Òkè Àgbè Àkókó níjọba ìbílẹ̀ Àríwá Ìwọ̀ Oòrùn Àkókó, ọ̀nà tuntun ní Àgádàgbà Ọ̀bọ̀ níjọba ìbílẹ̀ Ẹsẹ̀ Odò, Òkè Igbó, Ilẹ̀ Olùjì, Àkúrẹ́, Èmùrè sí Ìpòró níjọba ìbílẹ̀ Ọ̀wọ̀ àtàwọn ọ̀nà míì. Àkẹ́tì ní ohun tí ètò ìjọba tòun dúró lé lórí ni ṣíṣe iṣẹ́ ìlú pẹ̀lú òótọ́ inú, bẹ́ẹ̀ òun kò ṣetán tàbí yẹsẹ̀ rárá lórí ìlànà náà.